Ah, ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, ẹ jọ̀ọ́, ibo gángan la fẹ́ bára wa dé ilẹ̀ Yorùbá? Àwọn tó gbé ẹ̀sìn wá gan sí Áfíríkà gan, wọn ò gbé ẹ̀sìn, wọn ò gbé lórí bí ẹ̀yin mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì bá ṣe gbé ẹ̀sìn lórí. Ẹ jọ̀ọ́, wá tẹ́ fi máa ní ẹni tó ń jẹ́ orúkọ ìbílẹ̀ rẹ̀, ẹ máa ní kó change sí mùsùlùmí. Ibo náà ti máa ń ṣe yẹ? Kóòtù wo náà ti máa ń ṣe yẹ? Àwọn òyìnbó tó gbé ẹ̀sìn ẹ̀wọ̀n kan wá sí Nàìjíríà, wọn ò gbé lórí báwa ṣe gbé lórí tó yìí. Ẹ̀yin iná lẹ́ máa ní kí kán change ẹni tó ń jẹ́ Kírísítẹ́nì, ẹni tó ń jẹ́ Péyẹmí kó mọ jẹ́ Yusufu, ẹni tó ń jẹ́ Gbémisọ́lá kó máa jẹ́ kíni, kó máa jẹ́ Raimọ̀. Ẹ̀yin náà ni. Ẹ jọ̀ọ́, ibo gángan là ń lọ? Ẹ wo, ẹ wá gbọ́n tí àfa yìí, ẹ wá gbọ́n tí wọ́n sọ.
Àwọn tí wọ́n gba ẹ̀sìn wá fún wa ní Áfíríkà, kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni o, kì í ṣe gbogbo wọn o. Àwọn tí wọ́n láwọn mú ẹ̀sìn wá, tán mú Islam wá sí Áfíríkà, wọ́n mú wá in a way of exploit of our traditions and culture. Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa, they came purposely to exploit our tradition and culture. Christianity tó mú Christian wá, àwọn Christian tí wọ́n mú ìyìn rere wá sí ilẹ̀ Yorùbá, sí Áfíríkà, they came purposely to exploit our traditions and culture, language, way of dressing, our way of dressing. They wanted to manipulate our way of dressing, our way of talking, our way of living. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn nínú ọjà lẹ́ni pé àáfàá ni mí, mọ̀dẹ̀ nǹkan ọmọ ní kéwú, ṣùgbọ́n nínú orúkọ tí mo fẹ́ káwọn èèyàn máa fi pè mí jùlọ, òun náà ni Àmọ̀fẹ́ Ọ̀làdọ́gba. Táwọn èèyàn bá ti ń fi orúkọ yẹn pè mí, mo ní inú mi máa ń dùn ni, Àmọ̀fẹ́ Ọ̀làdọ́gba, torí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí mo bá dé orílẹ̀-èdè kan tí wọ́n bá ń pè mí ní Abdulhakeem, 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 mò ń promote Arabic culture. Mo ń sọ fún ọmọ yẹn, mo lórúkọ mùsùlùmí tó ní ọ̀fẹ́ kan máa pè é yẹn, tó o bá dé ìlú kan, any country tó o bá dé, tó bá fi ń fi orúkọ yẹn pè ẹ́, tí wọ́n pè ẹ́ ní Àjíkẹ́, tí wọ́n fi orúkọ Yorùbá tí wọ́n sọ ẹ́ pè ẹ́, ó túmọ̀ sí pé òun promote Arabic culture. Ó fi ẹ̀sìn, ó fi culture bàbá rẹ, culture ìyá rẹ, ìlú tí wọ́n ti bí ọ, ibi tí wọ́n bí ẹ sí. Mo ní ọwọ́ à ń ṣe kínni, ọwọ́ ọgbàgbé ilé, o promote culture titi ẹ mọ́, o promote ẹ̀yà rẹ mọ́, o promote ìlú rẹ mọ́. N tí wọ́n á fi mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ́, ọmọ Yorùbá àtàtà, òun náà ní kó jẹ́ orúkọ tá a sọ ẹ́, orúkọ tó jẹ́ orúkọ Yorùbá. Torí pé mo fẹ́ sọ nǹkan kankan fún alálẹ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà wa, mo fẹ́ ká jọ orísìn sí. Mo dẹ̀ fẹ́ kí àwọn tí wọ́n jẹ́ àwọn onímọ̀ kí wọ́n jáde lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n fi ìmọ̀ ṣàlàyé láì ní ṣàbòsí ni o, láì ní ṣàbòsí ni o. Ẹ má ṣàbòsí ẹ̀yà yín o. Ọmọ Yorùbá àtàtà ni mí, mo lè wé láwàní sórí o. Abdulhakimi Àmọ̀fẹ́, Àmọ̀fẹ́ Ọládọ́gba lórúkọ mi. Àmọ̀fẹ́ Ọládọ́gba lórúkọ mi. Orúkọ tí mo sì fẹ́ràn jùlọ nìyẹn, òun ni mo nífẹ̀ẹ́ sí jùlọ, Àmọ̀fẹ́ Ọládọ́gba. Nígbà kí ni motive àwọn tí wọ́n mú Islam wá? Kí ni motive wọn? Tó bá jẹ́ pé because of religion, most of àwọn tó mú ẹ̀sìn wá, tó mú Islam wá, wọn àmú wá torí pé wọ́n fẹ́ ká ṣẹ̀sìn. They came purposely to invade us. Wọ́n wá láti wá kó wa lẹ́rú ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú ẹ̀sìn Islam wá, Wọ́n wá láti wá kó wa lẹ́rú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú ẹ̀sìn Christianity wá, wọ́n wá láti wá kó wa lẹ́rú ni. Màá dẹ̀ sọ fact ti tèmi lórí ẹ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni o, ṣùgbọ́n kì í ṣe bí Ànábì ṣe mú ẹ̀sìn wá náà ṣe mú wá fún wa. Ẹ̀sìn Islam is a good religion for me. You may have your own good religion, but for me, Islam is a good religion. Ṣùgbọ́n àwọn tí wọ́n mú wá, wọ́n mú wá pẹ̀lú àníyàn tó dáa. Tí wọ́n mú wá sílẹ̀ Yorùbá ni o, kì í ṣe Ànábì Muhammad tó mẹ́sìn wá o, rárá o. Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá bá wa ní Áfíríkà, especially nílẹ̀ Yorùbá, kì í ṣe pẹ̀lú àníyàn dáadáa náà ṣe mú wá. Wọ́n mú wá nítorí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú. Ẹni tó bá fẹ́ debunk, mo fẹ́ mú àwọn fact kan jáde nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn reason along with me, kí wọ́n káwọn náà jọ kí wọ́n gbé sínú ara wọn. Má fàbòsí sọ̀rọ̀. Gbogbo wa, gbogbo wa, iṣẹ́ Ọlọ́run ni wá. Ọlọ́run dẹ̀ dá wa sí àyè tí ó rí i pé oníkálukú tó fit. Ọlọ́run, ibi tọ́lọ́run ti rí i pé máa wúlò ló dá mi sí. Kí ló dé tí ò dá mi sí àárín àwọn Lárúbáwá? Kí ló dé tí ò dá mi sí àwọn àárín àwọn òyìnbó? Ibi tọ́lọ́run rí i pé mo ti máa fit ló dá mi sí. Mo wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní sàwọn àlàyé yẹn. Reason tí mo fi sọ pé àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa ní Áfíríkà, because they wanted to enslave us. Torí ẹ̀ ni wọ́n mú Islam wá just because they wanted to enslave us. Wọ́n mú Christianity wá just because they wanted to enslave us. Ṣé kí ni Áfíríkà gan ṣe fún wọn náà? Àwa Áfíríkà, kí la ṣe fáwọn Lárúbáwá? Àwa Áfíríkà, kí la ṣe fáwọn àwọn Róòmù, àwọn ọmọ Ísírẹ́lì? Kí la ṣe fún wọn náà tó jẹ́ pé gbogbo wọn síjú sí Áfíríkà láti kó wa lẹ́rú? If not because of pé they wanted to enslave us. Ẹ̀yin náà wò nígbà tí ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tí wọ́n mú Islam wọ Áfíríkà. Nígbà tí wọ́n mú Islam dé Áfíríkà, kí ni reason, kí ni purpose tí wọ́n fi ní ẹni tó bá máa di mùsùlùmí, tó bá máa jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ change orúkọ rẹ̀ sí Abdulhakeem, Abdulrahman, Abdulhamin? Kí ni reason? Kí ni purpose? Kí ni purpose? So ẹni tí ó bá ti change orúkọ, so kò ní wà lìjọ́ náà. Èmi fẹ́ sọ fún ọ lálẹ́ yìí, o lè jẹ́ mùsùlùmí tó ò ní jẹ́ Abdulhakeem, tó ò ní jẹ́ Abdulrahman, tó ò ní jẹ́ Abdulmumin, Aliamin, tó ò ní jẹ́, tí wàá dé wà lìjọ́ náà. Mo fẹ́ sọ fún ọ lálẹ́ yìí, o lè má jẹ́ Abdullahi tí wàá dé wọ àlìjẹ́ náà. Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá South Africa, wọ́n ní wọ́n manipulate, wọ́n try láti pé ká change orúkọ. Gbogbo ìlú tí wọ́n bá fẹ́ enslave, ní tí wọ́n kọ́kọ́ máa ń gbà lọ́wọ́ wọn, òun náà ni wọ́n á gba culture wọn, wọ́n á gba tradition wọn, wọ́n á gba èdè wọn, wọ́n á yí orúkọ wọn padà, wọ́n á fún wọn lórúkọ míì. Orúkọ tí wọ́n fi ń sọ ọmọ ní country tí wọ́n bá ti fẹ́ enslave èèyàn, orúkọ yẹn, àwọn orúkọ tí wọ́n ń lò, way of their life, wọ́n máa kíní, wọ́n máa ṣe kíní, wọ́n máa impose the way of their life. Gbogbo ìlú tó bá fẹ́ enslave ìlú kan, ó gbọ́dọ̀ impose way of their life sórí ìlú tí wọ́n fẹ́ enslave. Wọ́n wá, wọ́n try, wọ́n ní ká máa change orúkọ, ká máa yí orúkọ padà sí Abdulhakeem, Abdullahi, Abdulrahman, Abdulrahim. Àwa ń change orúkọ torí pé a fẹ́ di mùsùlùmí. A lè jẹ́ mùsùlùmí láì change orúkọ tá à ń jẹ́.
Ṣé wọ́n sọ fún ẹ pé orúkọ Àmọ̀fẹ́ tèmi ń jẹ́ ọ̀dà ni? Ọládọ́gba tí mò ń jẹ́, ṣé wọ́n sọ pé kò dáa ni? Ẹbọ wo ní bẹnu Ọládọ́gba? Àìdá wo, orí ibú wo ní ń bẹ nínú Àmọ̀fẹ́ tí mò ń jẹ́ tí wọ́n fi sọ pé kò dáa kí n change ẹ̀ sí Abdulhakimi? Kí ni tí ọ̀dà nínú Àmọ̀fẹ́ tí mò ń jẹ́? Kí ni tí ọ̀dà nínú? Ẹ dákun, ṣé ọ̀tá Ọlọ́run ni mò ń jẹ́ ni? Ẹni tó fẹ́ bọ́lọ̀ ń do, ẹni tó fẹ́ bọ́lọ̀ ń wórogún, ṣé ni mò ń jẹ́ ni? Ẹni tó fẹ́ bọ́lọ̀ ń kẹ́gbẹ́, ṣé ni mò ń jẹ́ ni? Àmọ̀fẹ́ Ọládọ́gba. There is nothing wrong with my name. Nothing wrong with my name. Kò sí reason fún àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa ní Áfíríkà láti pé ká change orúkọ wa, ká máa jẹ́ Abdulhakeem, Abdulrahman, Abdulrahim, Abdulkinike. Kò sí reason fún. Kò sí reason fún. Kò sí reason fún. Ntí Ọlọ́run Ọba fẹ́ látọ̀dọ̀ wa oníkádò mọ̀, dá Ọlọ́run Ọba rẹ mọ̀, kọ́ ọ̀dẹ̀ máa sin Ọlọ́run Ọba rẹ. Walillahil asmaul husna fad'uhu lahu fad'uhu biha. Nínú Alukurani, ní Suratul A'raf verse 180, Ọlọ́run ló ní orúkọ tó dáa jùlọ. Tọlọ́run ní orúkọ tó dáa jùlọ, ẹ máa fi pè é. Ọlọ́run ò sọ pé ẹ máa pe, ẹ gbọ́dọ̀ pe ra yín ní gbogbo ẹ tó bá fẹ́ di mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ orúkọ Lárúbáwá. Ayé Alukurani tó sọ pé a gbọ́dọ̀ jẹ́ orúkọ Lárúbáwá ká tó lè di mùsùlùmí. Mo fẹ́ kí ẹni tó bá fẹ́ challenge ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kí wọ́n fún mi ní wújà yẹn. Àwọn àdínlà tó sọ pé dandan ni kí ẹni tó bá fẹ́ ṣe mùsùlùmí ó change orúkọ rẹ̀, kó máa jẹ́ bí Abdulhakeem, Abdulrahman, Abdulrahim, Abdullahi. Gbogbo ìwọ tó ọjọ́ ọmọ Yorùbá tó ẹ bá fẹ́ challenge ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹ fún ẹ challenge ẹ. Mo fẹ́ pẹ̀lú mímọ̀, mo fẹ́ mọ fact, because èmi ti mo rí àwọn tí wọ́n mú ẹ̀sìn wá, mo rí nídìí pé they wanted to enslave us. If not because they wanted to enslave us, why changing our names into Abdullahi, Abdulrahman? Why changing it? Àmọ̀fẹ́ Ọládọ́gba tí mò ń jẹ́, orúkọ gidi ni, orúkọ tó dáa ni, kò sí tó kò takò tọlọ́hun, kò takò tànábì. Why changing it? But they will have to change our names because their intention then is to enslave us. Their intention is to enslave us. They came purposely to enslave us. Kì í ṣe bí Òṣèlá Muhammad ṣe mú ẹ̀sìn, bó ṣe fi ẹ̀sìn jagun, bó ṣe preach ẹ̀sìn, òun ni wọ́n ṣe mú ẹ̀sìn wá fún wa ní Áfíríkà. Òun ló fà tí ilẹ̀ Yorùbá ò fi tò, òun ló fà tí Nàìjíríà ò fi tò, Nàìjíríà ò lè tò. Because they believe that the religions are the weapons to fight the poor people, to disrupt the poor people. If not because of that, ṣé ẹ̀sìn wo ló wà ní Canada? Ẹ wo bí Canada ṣe tò, wọn àlẹ́sìn bẹ́ẹ̀ náà o, wọ́n ń gbégbé ayé tó dáa. Ẹ wo bí London ṣe dáa, wọn àlẹ́sìn bẹ́ẹ̀ náà o, wọ́n ń gbégbé ayé tó dáa. Ẹ wo gbogbo àwọn orílẹ̀-èdè lágbàáyé, Benin Republic ń bẹ yẹn, ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe ń gbégbé ayé tó dáa. Burkina Faso, ẹ wo bó ṣe ń gbégbé ayé tó dáa. A gbọ́dọ̀ sin Ọlọ́run. Know your God. Dá Ọlọ́run ọba rẹ mọ̀. And I know my God. Subhanahu wa ta'ala. Mo dá Ọlọ́run ọba mi mọ̀. Ṣùgbọ́n kí ni reason? Mo ń béèrè pé kí ni reason tí wọ́n fi ń change, tá a fi ń change orúkọ? If not because they wanted to enslave us. They want us to forget our tradition. They want us to forget our culture. They want us to forget our language.
They want us to forget our way of dressing. Àwọn àṣẹ yẹn. Àwọn Christianity náà dé. Àwọn Christian náà dé. Àwọn náà tún wá, àwọn náà bá gbé, because àwọn náà fẹ́ enslave, wọ́n fẹ́ enslave wa. Lárúbáwá fẹ́ enslave wa. Àwọn tí kìí ṣe Lárúbáwá náà fẹ́ enslave Africa. Gbogbo wọn ṣàdójúlé Africa. Gbogbo wọn fẹ́ enslave Africa. Wọ́n wá wò pé ọ̀nà wo làwọn lè gbà láti enslave wa. Wọ́n gbẹ́sìn wọlé. Àwọn Kírísítẹ́nì, ọ̀nà tán gbà wọlé tiwọn ni pé gbogbo wọn tó bá fẹ́ kàwé, o gbọ́dọ̀ máa jẹ́ John lọ́mọ Yorùbá, o gbọ́dọ̀ máa jẹ́ Patrick, o gbọ́dọ̀ máa jẹ́ Joseph ọmọ Yorùbá. What is wrong? What is wrong with our own names? Àjàní, Àlàní, Àmọ̀kẹ́, Àjíkẹ́, Àríkẹ́, Ọlọ́run lọ́ba Àríkẹ́, Ọlọ́run lọ́ba Àṣàkẹ́, Ọlọ́run lọ́ba Àmọ̀kẹ́. We have our own names which is good for us. Our own names that is good for us in Yoruba land. Our sweet name, Àbíkẹ́, Àjíkẹ́, Àlàkẹ́, Àmọ̀kẹ́, Àmọ̀pé, Àlàní, Àkànní, Àdùnní. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe àwọn orúkọ yẹn tó fi jẹ́ pé nígbà táwọn Kírísítẹ́nì náà dé, àwọn náà dúró nídùú pé ìwọ tó o bá fẹ́ darapọ̀ mọ́ wa, ìwọ tó o bá lọ sùkúù tó kàwé ní sùkúù wa, o gbọ́dọ̀ máa jẹ́ John, o gbọ́dọ̀ máa jẹ́ Patrick, o gbọ́dọ̀ máa jẹ́ Joseph, o gbọ́dọ̀ máa. Àwọn náà ń change orúkọ àwọn èèyàn because ẹ̀sìn yẹn kọ́ gangan ni wọ́n fẹ́ ká ṣe, because they wanted to enslave us. Ló fi já sí pé àwọn tí gbogbo èyí tí wọ́n bá gbé wọnú ìlú kan, ó jẹ́sìn ni o, ó jẹ́ nǹkan mi ni o, tó bá ti ń la pé kí wọ́n máa change orúkọ àwọn tí ń bẹ náà lóhùn, kán máa change èdè wọn, kán máa change bóun náà sì máa wọṣọ, wọ́n wá láti wá sí kínni, wọ́n wá enslave ni. Ẹni tí ó bá ṣe tán, tí ó jẹ́ pé kì í ṣe pé intention kan fẹ́ enslave lọ bá lọ, kò ní ní ká change èdè. Kí ni èdè ní í ṣe pẹ̀lú pa abẹ́ sí lọ́hùn? Kí ni èdè ní í ṣe pẹ̀lú pa abẹ́ sí lọ́hùn? Èdè kò ní nǹkan kan ṣe pẹ̀lú pa abẹ́ sí lọ́hùn. Orúkọ, ẹ dákun, ṣé Abdulhakeem tí mò ń jẹ́, àbí Abdulhakeem tí mò ń jẹ́, so ń lọ́ máa ní kí n wà àlìjánnà ni, àbó ń lọ́ máa ní kí n wọ́n? Ṣé ẹ dákun, ṣé tí bá ti ń jẹ́ Abdulhakeem, Abdulhakeem, máa wà àlìjánnà straight? Àìmọye Hakeem tí ó wọ náà, àìmọye Abdullahi tí ó wọ náà, àìmọye Abdulmalik tí ó wọ náà. Etí Ọlọ́run bá nílò, tó ní tó fẹ́ lọ́dọ̀ wa, òní òun náà ni àtàkọ́rùbù ìlàláyì. Bó ló ṣe fẹ́ súnmọ́ Ọlọ́run ọba? Iṣẹ́ rere, iṣẹ́ rere àti ẹ̀sìn ọ̀sẹ̀sìn wàá dẹ̀ ṣiṣẹ́ rere. Orúkọ tó ń jẹ́ kọ́ ló máa jẹ́ kó wà lìjẹ́ náà. Orúkọ tó ń jẹ́, Ọlọ́run sọ pé ó dìgbà tó bá tó jẹ́ orúkọ mùsùlùmí, ìgbà yẹn ló tó wà lìjẹ́ náà. Kò sí tọkàn Ọlọ́run pẹ̀lú pé ó jẹ́ orúkọ mùsùlùmí àbọ̀ jẹ́ orúkọ kan. Kò yẹ kí ẹ̀sìn kó tàǹpà orúkọ tá à ń jẹ́ nílẹ̀ Yorùbá. Àmọ̀fẹ́ Ọlọ́dọ́gba lórúkọ mi, mùsùlùmí sì ni mí, tí mo sì ń kírun, tí mo sì dọ́lọ́run bá mi mà, tí mo sì tún jẹ́ àbá àti ń kọ́ ọmọ ní kéwú. Ṣùgbọ́n ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá àtàtà ni mí. Léè tọ́já sí pé gbogbo àyíká àyè tí mo bá ti ń dé, tí Lárúbáwá bá béèrè pé ní o pé kí lorúkọ mi, màá sọ fún un pé Àmọ̀kẹ́, màá sọ pé Àmọ̀fẹ́ Ọ̀làdọ́gba lorúkọ mi, torí pé ìjà rí ìran Lárúbáwá kan kó jẹ́ Àmọ̀fẹ́ rí.
Ṣé Lárúbáwá kan lè jẹ́ Àdùnní? Sáà lè rí Lárúbáwá tí yóò sọ pé òun máa jẹ́ orúkọ wa nílẹ̀ Yorùbá? Sáà lè rí? Lẹ́ẹ̀fi máa rí pé nílẹ̀ Yorùbá àti wọ one chance. Lárúbáwá, ẹ̀ ní rí ìran Lárúbáwá kan kó jẹ́ Àṣàní tàbí kó máa jẹ́ Àlàkẹ́ tàbí kó jẹ́ Àdùnní. Àwa Yorùbá la ní, àwa la ní. Ọlọ́run sọ ní Àlùkùránì ní Sọ́ọ̀tù Tauba ní verse 80, verse 82, Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé walladina amanu wa amilu solihati ulaika ashabul jannati hum fiha khaliduna. Walladina amanu ló fi pé orúkọ tó ń jẹ́ òní ṣe pẹ̀lú pé àlùjánnà rẹ. Orúkọ tá ń jẹ́ kò ní í ṣe, kò determine àlùjánnà tàbí iná tó máa wọ̀. Tí mo bá decide pé mẹ́ǹjẹ́ Abdulhakeem mà látẹ̀ní lọ, pé kéèyàn kankan má pè mí ní Abdulhakeem lẹ́yìn pé Àmọ̀fẹ́ Ọládọ́gba, tó o bá ti pè mí ní Àmọ̀fẹ́, máa pè mí ní Ọládọ́gba. So o wá so o rò pé Ọlọ́run bínú? Ọlọ́run lè bínú sí mi. Kí lọ́lọ́run fẹ́ bínú sí mi fún? Ìtọ́lọ́run bá fẹ́ ni mo ń ṣe. Kí lọ́lọ́run bá fẹ́? Ìbádà mi ni. Ó fẹ́ kí n sin, kí n dóun mà lọ́lọ́run, mo lè dá mà pọ́n lọ́lọ́run. Tí nǹkan bá ṣe, òun ló jí ó ṣe. Tí nǹkan ò bá ṣe, ó ní òjí ó ṣe. Mo sì nígbàgbọ́ nínú tọ́ dá. Ìmọ̀ jẹ́ orúkọ Lárúbáwá bí ẹni pé èèyàn ń tàbùkù àṣà àti ìṣe rẹ̀ ni. Ìtàbùkù àṣà. We are promoting another country's culture. So èmi ò fi culture tèmi lẹ̀, máa fi ìtàn fi mọ̀ pé ọmọ Yorùbá àtàtà ní gbogbo àyíká ìtì ìmọ̀ kọ́kọ́ dé ó ní pé tí wọ́n bá ti kọ́kọ́ béèrè orúkọ rẹ, "Kí lorúkọ yín? What is your name?" Ẹ pé Àmọ̀fẹ́ Ọládọ́gba. From which country? From Nigeria. Ṣùgbọ́n any country tí n bá dé, tí n bá béèrè orúkọ mi, tí n bá sọ pé Abdulhakeem, wọ́n á kọ́kọ́ wò, wọ́n á wò pé ṣé Egypt ni mo ti wá ni àbí Kuwait, torí pé àwọn ìlú Arabic country ni wọ́n ti ń jẹ́rú orúkọ yẹn. Arab country ni wọ́n ti ń jẹ́ àwọn orúkọ tí mo dá yẹn. Báwo ni mo ṣe fẹ́ gbé ìlú, orílẹ̀-èdè àti ẹ̀yà tí mo ti jáde, báwo ni mo ṣe fẹ́ ṣàfihàn rẹ̀? Báwo ni màá ṣe gbéga? Orúkọ wa kọ́kọ́ jẹ́ nǹkan àkọ́kọ́ tá a fẹ́ fi gbé ẹ̀yà wa ga. Orúkọ tí mò ń jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó ní nǹkan àkọ́kọ́ tí mo lè fi gbé ẹ̀yà mi ga, tí mo lè fi gbé ìran mi ga. Ó jẹ́ number one. Orúkọ jíjẹ́ kò ní í ṣe pẹ̀lú kò yọ kúrò nínú Islam. Kò sí àyà tọ́lọ́run sọ pé dandan ẹ gbọ́dọ̀ jẹ́ orúkọ Lárúbáwá. Àyà wo lọ́lọ́run sọ bẹ́ẹ̀? Ẹ̀rí tọ́lọ́run sọ pé ẹni tí ó bá ti jẹ́ orúkọ Lárúbáwá o, tí ó bá ti jẹ́ orúkọ, tí ó bá ti máa jẹ́ orúkọ Lárúbáwá nínú ẹ̀ tàbí kó máa jẹ́ orúkọ kan nínú àwọn orúkọ Ọlọ́run, kì í ṣe mùsùlùmí. Kò sí àyà, kò dẹ̀ sí ẹ̀rí tàbí ẹ̀rí tó lè sọ pé ẹni tí ó bá ti jẹ́ orúkọ nínú àwọn orúkọ Lárúbáwá tàbí orúkọ kan nínú Àlùkùránì, ẹni tí ó bá ti jẹ́ kò ní wà lìjẹ́ náà. Orúkọ tó bá jẹ́ orúkọ láfi wà lìjẹ́ náà, á jẹ́ pé gbogbo ẹni tí ń jẹ́ orúkọ Lárúbáwá ni ó wà lìjẹ́ náà. Gbogbo ẹni tí ń jẹ́ orúkọ míì kò ní wà lìjẹ́ náà. Ta ni sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ń sọ bẹ́ẹ̀?
Tá ń sọ bẹ́ẹ̀. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú ẹ̀sìn wá fún wa, wọn àmọ́ wá nítorí Ọlọ́run, torí tara wọn ni. Àwọn tí wọ́n kó ẹ̀sìn wá, tí wọ́n mú ẹ̀sìn wá Áfíríkà, kì í ṣe torí tọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe torí tọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọn, mi sọ pé gbogbo wọn o, ó ń bẹ nínú wọn tó lè jẹ́ torí tọlọ́run, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe torí tọlọ́run, kì í ṣe torí tọlọ́run, nítorí tọlọ́run. Gbogbo àwọn tí wọ́n tẹ̀ lánàá bíi Lárúbáwá ni wọ́n nà ó. Lárúbáwá ni wọ́n. Kò sí tó take, kò sí tó wrong pẹ̀lú pé wọ́n ń jẹ́ orúkọ Lárúbáwá. Abu Huraira Lárúbáwá ni, Abubakar Lárúbáwá ni, Usman bunu Afani Lárúbáwá ni, Sayyidina Ali Lárúbáwá ni. Nígbà tó lọ́wọ́ wá kádàrá tí ẹ̀sìn wa kúrò lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, tọ́sán wa Áfíríkà, táwa náà dẹ̀ ní àwa culture, tá a ní culture titi wa, tá a ní tradition titi wa. Lélẹ́yìí tí ọ̀tá kò tọ́lọ́ ni o. A gbọ́ àwọn eléyìí tó jẹ́ pé ọ̀tá kò tọ́lọ́hún tá a lè yọ kúrò. Tẹ́ bá sọ, tẹ́ bá ń yọ gbogbo nǹkan pé gbogbo tá à ń ṣe nílẹ̀ Yorùbá, tẹ́ bá ń yọ pé ilé ọ̀dà, ilé ọ̀dà, ṣé bí orúkọ wa náà dá? Sórúkọ wa náà dá? Mo béèrè ni, ṣé orúkọ tá à ń jẹ́ náà dá? Gbogbo orílẹ̀-èdè tí wọ́n bá ti gba orúkọ lọ́wọ́ wọn, wọ́n wá kó wọn lẹ́rú ni. Gbogbo orílẹ̀-èdè tí wọ́n bá ti gba èdè wọn lẹ́nu wọn, wọ́n wá kó wọn lẹ́rú ni. Gbogbo orílẹ̀-èdè tí wọ́n bá ti gba ìhùwàsí àti ìsọ̀rọ̀sí àti ìwẹ̀wù, ìwọṣọ. Sẹ́ẹ̀rì táàbà tí ìmúra báyìí, ayé ò tí ì mọ̀ pàápàá ni wa. Táàbà tí ìmúra báyìí, ayé ò tí ì mọ̀ pàápàá ni wa. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí mo bá bọ́ ilé ilẹ̀, tí mo bọ́ jàlábíà sílẹ̀, tí mo bá bọ́ sínú trainers, tàbí tí mo bọ́ sínú, mo ti rán àwọn òfì kan tí mo fẹ́ máa wọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ máa rí àwọn ṣẹ̀gẹ̀dùgbé òfì lọ́rùn mi, láwọn òfì, àwọn òfì gidi pẹ̀lú àwọn abetí ajá, ẹ máa rí lọ́rùn mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ti rán sílẹ̀, mo ti rán àwọn òfì kan sílẹ̀, because kò sí bó o ṣe lè pẹ́ tó nílẹ̀ Lárúbáwá, Lárúbáwá ò ní sọ́dọ̀ màlúù wọn láéláé. Kò sí bó o ṣe lè gbédè wọn tó, o ò lè níwèé ìgbèlú Lárúbáwá. Kò sí kó o máa múra bí wọn, kó o máa jẹun bí wọn, kó o máa àtọ̀rìn wá ní ọ. Kí ló dé tá a wá ní promote culture ti tiwa náà? Kí ló dé tá a ní máa múra bí àwọn bàbá wa ṣe ń múra? Ká jẹ́ kí wọ́n mọ̀ pé lóòótọ́ àkí ń sara wọn, ẹ̀sìn ló pa wá papọ̀, ẹ̀sìn ló pa wá pọ̀, àìsí ìran kan náà. Innamal mu'minuna ikhwa tí Ọlọ́run bá sọ yẹn, nínú ẹ̀sìn ni o, kì í ṣe nínú ẹ̀yà o, kì í ṣe nínú ẹ̀yà o. Innamal mu'minuna ikhwa fàásìlì yìí bẹ́ẹ̀ náà àwọn ẹ̀kan ẹ̀, gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, ọmọ ìyá ni yín. Ẹ máa ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn nìyẹn o. Ọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè o, rárá o. Nínú ẹ̀sìn láti jọ́ ọmọ ìyá. Gbogbo mùsùlùmí ayé pátá, ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn. Tó bá ti dọ̀rọ̀ ẹ̀yà àtèdè, àìsàn ọmọ ìyá, ọ̀tọ̀ọ̀tọ̀ la wà, ọ̀tọ̀ọ̀tọ̀ la wà, ọ̀tọ̀ọ̀tọ̀ la wà. À ń lọ lẹ Lárúbáwá náà, à ń lọ Saudi, a rí báwọn Lárúbáwá ṣe ń sàwọn èèyàn wa lọ́hùn, a rí bí wọ́n ṣe ń sàwọn èèyàn wa, a rí nǹkan fojú wọn rí lọ́hùn, à ń rí. A rí nǹkan fojú àwọn èèyàn wa rí lọ́nà o. So torí ìdí eléyìí, Jẹ́ ọmọ Yorùbá tá a já fa, àfi ká tètè máa ṣàtúnṣe ọ̀rọ̀ yìí. Àfi ká tètè máa káká máa ṣàtúnṣe ìwà. Àfi ká jẹ́ káwọn èèyàn mọ fact, fact. Ẹ jẹ́ á máa sọ fact. Kọ́ gbọ́ lọ́rọ́wọ́, kọ́ ọmọ kí lọ́rọ́wọ́ máa yọ lẹ́nu ẹ̀ balabala. O ò lè di ọmọ onílùú nílẹ̀ Lárúbáwá. Gbogbo Arabic country, gbogbo Arab country, kò síbi tó ti lè dánmọ onílùú mẹ́. Wàá máa rí níwù ìwé rẹ lọ́dọọdún ni. Páálí kékeré báyìí tó máa fún ọ, ìwé pépà kékeré báyìí tó máa fún ọ, wọ́n lè fàyà at any time. O ìsọmọ ìlú wọn o. Àwọn orílẹ̀-èdè tán ìdọ́lọ́mọ, wọ́n ń sọ àwọn èèyàn dọ́mọ ìlú wọn. Àwọn orílẹ̀-èdè tí ò sí ẹ̀sìn níbẹ̀, wọ́n ń sọ àwọn èèyàn dọ́mọ ìlú wọn. Táwọn èèyàn dé jẹ́jẹ́ pé àǹfààní tí ọmọ ìlú wọn bá rí, ìwọ náà máa rí. Tọ́ba tó bá ti níwèé ìgbélú tó dọ́mọ ìlú wọn, àǹfààní tí ọmọ ìlú wọn bá rí, ìwọ náà máa ní. Kò rí bẹ́ẹ̀ ní àwọn ilẹ̀ Lárúbáwá o. Kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Lárúbáwá o. Kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Lárúbáwá o. Gbogbo ilẹ̀ Lárúbáwá, kò rí bẹ́ẹ̀ o. O ò lè dọ́mọ ìlú wọn o. O ò lè dọ́ ọ dẹ̀ lójú iṣẹ́ tó lè ṣe. O ò dẹ̀ lè jọ̀gá lé wọn lórí. Ah, tá a bá rí àwọn èèyàn wa tó jẹ́ dúdú tí wọ́n ń di ọ̀gá nílẹ̀ Lárúbáwá, ah, mo gbé kùdùsì fún wọn, mo gbé kùdùsì fún wọn. Wow. Wọ́n ti ní ìmọ̀ yẹn tó ti kọjá àlà ni tí wọ́n àdẹ rí wọ́n ti síbì kankan. Àwọn tí wọ́n Òsèlú Muhammad sallallahu alaihi wasallam, ó mú ẹ̀sìn Islam wá fún ìgbáyégbádùn ọmọnìyàn, kì í ṣe láti fi kóyàn lẹ́rú. Ẹ̀sìn Islam dìde kó lè bá a gba àwọn tí wọ́n ń fìyà, àwọn táwọn lóko ẹrú, kó lè yọ wọn kó lóko ẹrú. Àwọn tí ò sí lóko ẹrú kán lè gbégbé ayé rọrùn. Agbọ́ gbogbo wa la ìwọ tó o bá mọ̀ nípa sítórì ànábì, ẹ lọ kà á, ó wà lórí Google. Tó o bá tẹ̀ síbẹ̀, wàá ka sítórì ànábì lórí Google. Jésù, Ànábì Ìsá, ṣé bó ṣe ṣe ẹ̀sìn ni wọ́n ṣe mú wá fún aláfíríkà? Ṣé bí Jésù ṣe ṣẹ̀sìn náà ṣe mú wá fún aláfíríkà? Ṣé bí Jésù ṣe ṣe ẹ̀sìn náà ṣe mú wá fún aláfíríkà? Ṣé bí ànábì ṣe ṣẹ̀sìn náà ṣe mú wá fún aláfíríkà? Àwọn tí wọ́n mú ẹ̀sìn Kírísítẹ́nì wá sáfíríkà, wọ́n mú wá láti wá fi enslave wa ni. That is their mission. Àwọn tí wọ́n mú Islam wá fún wa ní Áfíríkà, wọ́n mú wá láti wá fi enslave wa ni. That is their mission. Ló jẹ́ kí Áfíríkà ò rí báyìí. Ẹ wò, ẹ rí pé gbogbo Áfíríkà látòkè nílẹ̀. Ẹ wò, ìlú wo ló tò ní Áfíríkà? Ìlú wo ló tò ní Áfíríkà? Ìlú wo ló ní fọkànbalẹ̀ ní Áfíríkà? Ìlú wo ló sì ọ̀pọ̀ ní òsì ọ̀pọ̀ níbẹ̀ ní Áfíríkà? Because wọ́n ti create ń tá àmọ̀ràn táyé òfin parẹ́. Wọ́n ti create ẹ̀sìn aláàrin, wọ́n ti dá alẹ̀ sí aláàrin. Àwọn kan kọ́kọ́ wá, wọ́n mú Islam wá. Ọgbọ́n ni o, strategy ni o, torí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú. Wọ́n wá ń sọ fún àwọn bàbá wa pé tó bá fẹ́ wẹ̀ sí Islam, ó yí orúkọ rẹ̀ padà. Ó máa jẹ́ Abdulmumin, ó máa jẹ́ Abdulrahim, ò ní jẹ́ Àlàní tó ń jẹ́ mọ́, ò ní jẹ́ Àmọ̀kẹ́ tó ń jẹ́ mọ́, ò ní jẹ́ Àṣàní tó ń jẹ́ mọ́. It's not done, it's not done. Ṣé àìjẹ́ orúkọ yẹn mọ́, ṣé ni ò ní ṣe wọ́n lẹ́ni Ọlọ́run ni? Walladina amanu wa amilu ní tí nǹkan ọkàn tọ́lọ́run bá fẹ́ lọ́dọ̀ wa, òun náà ni pé nígbàgbọ́ nú Ọlọ́run, wa amilu sọ́ọ̀lì àti máa ṣiṣẹ́ rere, máa ṣiṣẹ́ rere. Ìtọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa nìyẹn o. Ìtọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa nìyẹn o. Ó ní pé nígbàgbọ́ Nínú Ọlọ́run, nígbàgbọ́ nínú Ọlọ́run, kó o sì máa ṣiṣẹ́ rere, torí pé iṣẹ́ rere rẹ ni ó gbé ọ wà lìjẹ́ náà. Orúkọ tán change, orúkọ wa tán change kọ́ ni ó gbé ọ wà lìjẹ́ náà. Orúkọ tí wọ́n gbà lọ́wọ́ wa kọ́ ni ó gbé ọ wà lìjẹ́ náà. Iṣẹ́ rere rẹ ni ó gbé ọ wà lìjẹ́ náà. Abdulmalik, torí pò ń jẹ́ Abdulmalik, pò ń jẹ́ Abdulmalik kọ́ ni ó gbé ọ wà lìjẹ́ náà. Iṣẹ́ tó o bá sí ni ó gbé ọ wà lìjẹ́ náà. Pé mò ń jẹ́ Abdulhakimi kọ́ ni ó gbé mi wà lìjẹ́ náà. Iṣẹ́ tí mo bá ṣe ni ó gbé mi wà lìjẹ́ náà. Why changing our names? Why changing our name? But the reason behind changing our name is to enslave us. The reason behind that motive, the reason behind that motive is that they wanted to enslave us. Wọ́n fẹ́ mú wa lẹ́rú, wọ́n fẹ́ kó wa lẹ́rú, wọ́n fẹ́ ká gbàgbé culture wa, wọ́n fẹ́ ká gbàgbé tradition wọn. Wọ́n fẹ́ ká sọ Yorùbá mọ́, wọ́n fẹ́ ká máa sọ Lárúbáwá. Wọ́n fẹ́ ká wọ aṣọ òfì mọ́, wọ́n fẹ́ ká wọ aṣọ àdìrẹ́ mọ́, wọ́n fẹ́ ká máa wọ jàlábí àti mọ́wọ́ yìí, wọ́n fẹ́ ká máa wé láwàní, wọ́n fẹ́ ká máa dárun gbọ̀n sí, ká máa ṣe gbogbo àwọn nǹkan yẹn. Ká máa múra bí wọn, káwọ̀ máa múra bá ìmúra títí wa nílẹ̀ Yorùbá. Wọn fẹ́ ká a gbọ́dọ̀ máa múra bí wọn, a gbọ́dọ̀ máa jẹun bí wọn, a gbọ́dọ̀ máa wọṣọ bí wọn, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí wọn. Tẹ́lẹ̀ Ìbàdàn ti kú ò láwùjọ nínú ẹ̀yà kan, wọ́n ti kó wọn lẹ́rú, wọ́n ti kó wọn lẹ́rú. Gbogbo ẹ̀yà tí wọ́n bá ti gba orúkọ rẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀, orúkọ tí ń jẹ́, tí wọ́n bá ti change orúkọ, tí wọ́n fún un lórúkọ mi pé ò ní jẹ́ orúkọ eléyìí mọ́ o, orúkọ míì tó máa jẹ́ rèé, tó o bá fẹ́ darapọ̀ mọ́ wa, tó o fẹ́ kí tí wọ́n náà fẹ́ di bá tó o fẹ́ rí bá a ṣe, tí wọ́n náà bá fẹ́ rí bá a ṣe rí, o gbọ́dọ̀ change orúkọ rẹ̀. Gbogbo ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, ìkónilẹ́rú ní jẹ́ bẹ́ẹ̀, ìkónilẹ́rú ni. Torí ìdí eléyìí, gbogbo òwò ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí, má gbàgbé orúkọ rẹ. Jẹ́ kí orúkọ tí orúkọ Yorùbá rẹ ó ṣáájú orúkọ mùsùlùmí rẹ. Purpose of coming out today nìyẹn o. Ìdí tí mo fi wá lálẹ́ yìí, òun gangan nìyẹn. Gbogbo ìwọ tó ọjọ́ ọmọ Yorùbá, tó jẹ́ àfáà, tó jẹ́ mùsùlùmí, orúkọ Yorùbá rẹ ni ọjọ́ ṣáájú orúkọ mùsùlùmí rẹ. Àmọ̀fẹ́ Ọládọ́gba Abdulhakeem, Àmọ̀fẹ́ Ọládọ́gba Abdulhakeem. Tó o bá lọ síbì kankan lódodo, kó tó yé wa pẹ́ o, ṣùgbọ́n ti yé wa báyìí, orúkọ mùsùlùmí yẹn òun lọ ṣáájú káwọn orúkọ mi ò tó máa tẹ̀lé. Ṣùgbọ́n ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ náà. Tó o bá lọ rẹpísẹ́ǹtì orílẹ̀-èdè tàbí o kúrò lórílẹ̀-èdè yìí, o lọ sí orílẹ̀-èdè kan, tí wọ́n bá béèrè orúkọ rẹ níbẹ̀, orúkọ ìpìlẹ̀ rẹ ní kó dá. Orúkọ ìpìlẹ̀ rẹ ní kó dá. Orúkọ Yorùbá ní kó dá. Má dárúkọ Lárúbáwá. Tó o bá fi lọ dárúkọ Lárúbáwá, ó ṣe kéne, o ti ta ìran rẹ fún Lárúbáwá. O ti gbé ilẹ̀ Lárúbáwá ga, o ti rẹ ilẹ̀ ẹ̀yà tó ti jáde, o ti rẹ̀ lẹ̀, o ti pa ẹ̀yà rẹ, o ti pa lápá ayé. Nínú tí ẹ̀yà rẹ ó fi máa exist, oníkan máa jẹ́ orúkọ tí àwọn ẹ̀yà rẹ ń jẹ́, kọ́ ọ máa sọ èdè tí ẹ̀yà rẹ ń sọ, kọ́ ọ máa wọ aṣọ tí ẹ̀yà rẹ ń wọ̀. Nínú tí àwọn ẹ̀yà rẹ ó fi máa exist nìyẹn. Torí ìdí eléyìí, àwọn mistake pọ̀ rẹpẹtẹ tá a ti ṣe léè tó jẹ́ pé kò takòtọ́ lọ́hùn, tí ò takòtọ́ lọ́hùn. Kò sí àyà kan tó sọ fún wa pé tá a bá fẹ́ ṣe Islam, tá a bá fẹ́ di mùsùlùmí, a gbọ́dọ̀ change orúkọ. Kò sí àyà kankan tó sọ bẹ́ẹ̀. Kò sí àyà kankan tó sọ bẹ́ẹ̀. Ìta fi máa di mùsùlùmí, òun náà ní kẹ́lìmọ́tù ṣàádà. Kẹ́lìmọ́tù ṣàádà ni. Lẹ́yìn ìyẹn, kò sí nǹkan kan mọ́. Wọ́n á pe kẹ́límọ̀ sí ọ lẹ́nu ni: ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Kò jù bá lọ, ó ti di mùsùlùmí nìyẹn. Kò sí nínú àkọọ́lẹ̀ kankan pé tó o bá ti wá wí kẹ́lìmọ́tò ṣàádà tán, o gbọ́dọ̀ change orúkọ rẹ. Rárá, kò sákọọ́lẹ̀ kankan. Àwọn tí wọ́n fẹ́ enslave wa, àwọn ni wọ́n gbé yẹn wá, torí pé wọ́n kó motive wọn ni pé wọ́n fẹ́ kó wa lẹ́rú. Wọ́n fẹ́ ká máa lo ìsẹ̀mí lọ́dún, wọ́n fẹ́ ká gbàgbé ẹ̀yà, ká gbàgbé èdè wa, ká gbàgbé inú ìran tá a ti jáde, which is not supposed to be, which is not supposed to be. Ẹ jẹ́ á ṣe dáadáa lórí ohun tá a bá ń ṣe o. Ẹ jẹ́ á máa ṣe dáadáa o. Ẹ jẹ́ á máa ṣe dáadáa o. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe pátá, gbogbo ẹni tó bá fẹ́ reply message mo pass, reply rẹ̀ pẹ̀lú ẹ̀rí. Reply rẹ̀ tó wá jẹ́ pé tí mo sọ yìí o, kì í ṣe ojú tèmi fi rí kọ́ ni wọ́n fi rí. Jáde kọ́ wa kó kó ẹ̀rí jáde, ẹ̀rí tó sọ pé tá a bá fẹ́ di mùsùlùmí, tá a fẹ́ sin lọ́hùn, tá a fẹ́ di olùsìn lọ́hùn, tá a fẹ́ máa sin Ọlọ́run ọba àlá, àfi ká ṣe kíni? Àfi ká change èdè wa, àfi ká change orúkọ wa. Kò sí ẹ̀rí tó sọ bẹ́ẹ̀. Kò sí ẹ̀rí tó sọ bẹ́ẹ̀. Tẹ́rì bá sì wà tó sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ á rí, ẹ jẹ́ ká rí. Èmi o, I personally, èmi fẹ́ rí ẹ̀rí tó sọ pé tá a bá fẹ́ ṣe Islam, tá a fẹ́ di mùsùlùmí, tá a fẹ́ wà lìjẹ́ náà ọ́, ẹ jẹ́ ń pùtì ẹ̀ báyìí pé ẹni tó bá fẹ́ wà lìjẹ́ náà nínú Islam, ẹ̀rí tó sọ pé ẹni tó bá fẹ́ wà lìjẹ́ náà nínú Islam, ó gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ change orúkọ. Ẹ̀rí, mo fẹ́ rí ẹ̀rí yẹn, mo fẹ́ rí ẹ̀rí yẹn. Àwọn orúkọ tá à ń jẹ́ dáa pọ̀, àwọn orúkọ gidi là ń jẹ́: Àmọ̀fẹ́, Àṣàní, Àlàní, Àkànmú, Àlàmú, Àjíkẹ́, Àríkẹ́, Àkòkẹ́, Àṣàkẹ́. Orúkọ àwọn, a ní orúkọ, a ní orúkọ tó dáa tí ò fi bí kankan takò tọ́lọ́. Wọ́n wá ní ká àwọn orúkọ yẹn tó bá tún wá dọjọ́ ọkọ ọmọ, tá a bá tún wá lọ sọ ọkọ ọmọ, á tún wá máa sọ fún ọ pé orúkọ tá a sọ ọmọ yìí, orúkọ Islam bẹ̀ nìkẹ́nìkẹ́ ẹ máa fi pé o, ẹ má fi orúkọ yòókù pé o. Ẹ wo ìròrí, ẹ wo ìròrí, ẹ wo ìròrí wa. Àyí bí ẹni pé wọ́n fi agolo, wọ́n fi bu ọpọlọ èèyàn. Ọmọ tá a sọ lórúkọ, ọmọ tá a wá sọ lórúkọ lénìí, Abdullahi lórúkọ rẹ̀ o. Àlàní tá a fún àtàwọn orúkọ míì tí ń jẹ́ yẹn, Abdullahi ní kẹ́ ẹ tẹ̀ mọ́ lára, Abdullahi ní kẹ́ ẹ tẹ̀ mọ́ lára o. Ẹ má tẹ orúkọ àwọn orúkọ yòókù, ẹ má tẹ̀ mọ́ lára o. Ara ọrọ̀ǹg, ọrọ̀ǹg, ọrọ̀ǹg. Àlàní nǹkan ló yẹ á tẹ̀ mọ́ lára. Abdullahi yẹn kọ́kàn jẹ́ ìsàmì pé ó jẹ́ mùsùlùmí ló yẹ ó jẹ́, ìsàmì pé ó jẹ́ mùsùlùmí ló yẹ kó jẹ́. Àlàní gẹ́gẹ́gẹ́gẹ́ ló yẹ ká tẹ̀ mọ́ lára. Àlàní gẹ́gẹ́gẹ́gẹ́ tàbí Àmọ̀kẹ́, Àjíkẹ́, Àṣàkẹ́, ntọ́ yẹ ká tẹ̀ mọ́ ọmọ lára nìyẹn. It's a great mistake for every one of us. Please and please, let us correct our mistake in order to promote our good culture in Yoruba language, in Yoruba land. Most of us, ọ̀pọ̀lọpọ̀ wa a ti ṣe àìmọye mistake lórí aspect sẹ́yìn, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ àtẹni tí ń gbọ́ mi. And it was a great mistake for us. It was a great mistake. We have to correct it now. Now. We have to correct it now. Now. Ìyẹn ọba àárín wa àtọ́lọ́n jẹ́. Dáadáa tó o bá ń ṣe lọ́lọ́run fẹ́ wò. Ìsúnmọ́lọ́run rẹ lọ́lọ́run fẹ́ wò.
Ọba àmọ́ jẹ́ Abdullahi jù bẹ́ẹ̀ lọ, tó o bá ń ṣiṣẹ́ iṣẹ́ bú ọ̀wọ́ náà. Kọ́ ọ má ṣiṣẹ́, kọ́ ọ má sùn mọ́ lọ́hùn, o kò kírun, òun jẹ́ Abdullahi, o kírun, ọ̀yọ́ sàká, gbogbo tọ́lọ́wọ́n bá sọ pé ká máa ṣe ọ̀pá tí ò ṣe, o tún wá ṣiṣẹ́ rẹ̀, ọ̀wá lè torí pé o ti ń jẹ́ Abdullahi ọ̀ àlìjẹ́nà, ó lé àlìjẹ́nà, ó lé àlìjẹ́nà. Kéèyàn wá má jẹ́ Abdullahi, kọ́ máa jẹ́ Àlàní, kọ́ máa kírun, kọ́ máa ṣe dáadáa, kọ́ máa ṣiṣẹ́ rẹ̀, kọ́ máa wùwà rẹ̀, kó súnmọ́ lọ dáadáa. Kí wọ́n kọ́ wá máa sọ pé torí pé kò jẹ́ Abdullahi yóò wọná,